Warahmatullahi wabarakatuh. Mo ní kí a fi ìkẹ́ àti ọlá àti ìgẹ̀ ẹ̀kọ́ lọ́ba Muhammad ẹ̀ bàbá Fatima, torí pé Ọlọ́run tó ṣọ́ wa, tó jẹ́ kí a bẹ̀rẹ̀ Ramadan láyọ̀ àti àlàáfíà, ẹ̀ àtúparí ẹ̀ bí orin èèyàn mi kan ni ó ní àkọ́kọ́ Ramadana àforíjì ni, àárín Ramadana ìkẹ́ ìgẹ̀ ni, ìgbẹ̀yìn Ramadana àṣẹrúdọmọ. Ṣe rí pé ẹ̀ torí pé àgbà ẹ̀ bí bàbá ṣe ń fi àdúrà ràn wá lọ́wọ́, ó máa àdúrà ràn wá lọ́wọ́, bẹ́ẹ̀ náà là ń gbé tó lè mú bàbá àlùbáríkà àgbàlagbà tó ìkan gba bàbá máa láwọn òṣàgbàlagbà o. Tí bá tún bàbá máa ní àwọn kì í ṣàgbàlagbà ń sìn o, torí wọ́n fẹ́ ní the same kinní, torí bàbá ò fẹ́ ṣe kinní, wọ́n ò fẹ́ kúrò nínú ẹ̀sìn mọ́ age yẹn, bàbá ò fẹ́ dàgbà rárá. Ẹ̀yin aráalé, mo wá tún kí yín lẹ́ẹ̀kan sí i wípé ṣé dáadáa mo bá yín. Mo ní kí n fìyẹn wọlé fún gbogbo àwọn múmìnà àti múmìnì òdodo. Ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mi yọ yín sílẹ̀, ẹ̀nà ẹ̀sìn àbáláyé mi yẹn sílẹ̀. Èmi ọmọ yín náà ni àbúrò yín Òrèǹtẹ̀ Yèyé Oge Àjọkẹ́, pẹ̀lú bàbá wa, bàbá àlùbáríkà Awẹ́bídànù ẹ̀ nílùú Ìgbódú. Bàbá kíni, bàbá àlùbáríkà tó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ sí ìlú Ìgbódú. Bàbá, ẹ bá mi kí gbogbo àwọn aráalé.
Ó ṣe Yèyé Oge, ìyá olóyè ní Kòòdú, ẹ mọ̀ kọrin ìsìláàmù. Ǹjẹ́ jáká tí wọ́n mọ̀ ṣe tá a bá gbé wá sẹ́gbà?
Adédèdè nínú wọn ní káwọn fún ẹ dédé mẹ́mí náà gbà.
Bí ráìsì, jáká.
Owó.
Owó lẹ́yìn Àmì ò fowó yọ tèmi.
ẹ má fi nǹkan fowó yọ.
Ráìsì lọ. Gàrí wọn ní ìfìyọ tẹ̀ bá ti pẹ́ fílẹ̀ fílẹ̀ fílẹ̀. Àwọn àbájọ gba gàrí. Owó Yèyé Oge, owó ní fi yọ jáká olóríire. Bá fowó yọ jáká ẹnì kọ̀ọ̀kan, ọlọ́mọdé ń kú òlékòó.
Bàbá ti dàárò pátápátá ni. Ẹ ní ẹ bá wa kí àwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́, gbogbo ojú tó ń wò wá. Ẹ bá wa.
Tó ṣe Yèyé Oge, àwẹ̀ náà ti mú ara àti ń gbàgbé nù. Ọlọ́run dákun ṣàánú wa o. Ìyá olóyè ní Kòòdú, ẹni sì jẹ, ẹni sì mú, ìlà òní sí lórí yín.
Àmín.
Gbogbo ẹ̀ náà mọ̀ dá sí lórí olórí ilé wa, aláṣẹ wa, apàṣẹ wa, òyìnbó wa. Ta lórúkọ? Ta ló ní òkè?
Ẹ̀gbọ́n bàbá ẹ̀.
Ọ̀rẹ́ bàbá ẹ̀.
Ìmùlẹ̀ bàbá ẹ̀.
Ta ní jẹ́ bẹ́ẹ̀?
Pàdí bàbá ojú tó lé mi.
Ah, dá mọ̀ nìyẹn.
Mo dá wọn nìyẹn.
A jẹ́ pé bẹ́ẹ̀ kí gbogbo ẹ̀ kó túbà kó túṣẹ fún wa.
Fún wa, àmín. Bàbá rí pé Ọlọ́run ti ṣọ́ wa nígbà tá a máa bẹ̀rẹ̀ Ramadan, ṣe ní gbogbo ẹ̀ láwọn pé ṣó máa tán báyìí, ṣó máa tán báyìí. Ẹ dẹ̀ ń sọ fún wa pé ó máa tán, kò sí nǹkan tí ò ń tán. Àfọlá Ọlọ́run, ẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi, ìyẹn ní tibẹ̀ yẹn. Ṣùgbọ́n lẹ́ni ibi tá à ń lọ gangan, ẹ̀yà kan ní ká yà bàrà síbẹ̀ yẹn torí pé àsìkò Ramadan tó ń parí lọ òun la wà. Ibi agbo òṣèlú la fẹ́ lọ, nítorí pé tá a bá ń fà sọ́tún, tá à ń fà sósì, ẹ máa sọ statement kan, ẹ ní egbìnrin ọ̀tẹ̀ ni, ẹ ní Yorùbá ẹdẹ má fira yín lẹ̀, èèyàn tẹ̀ ń rúnú ọ̀tẹ̀. Nígbà tá a sọ̀rọ̀ ti gómìnà ti ààrẹ orílẹ̀-èdè wa, bí gbogbo ẹ̀ṣẹ́ àti ẹ̀ṣẹ̀ mìmìmì, ẹ sọ pé nǹkan tẹ́ ẹ̀ ń rí lélẹ́yìí, nígbà tó dẹ̀ máa wọlé, gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí náà ni, kò sí ìyípadà kankan nínú ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn kan tún wá ní wọn ní dìbò, ẹ̀ tán bá wà tán dìbò tó ń wọlé, wọ́n tún ní wọn ní gbé kinní fún wọn, àwọn á wá ní gbogbo áńgù làwọn máa gbà wọlé. Àtúwá bá ẹni táyà wọn á jò ní, ọkọ̀ wọn á dákú ni, ẹni wọn á dira láti máa bọ̀ lóòótọ́ o, ṣùgbọ́n tó bá dìdájì ọ̀nà, táyà wọn á jò ní, ọkọ̀ wọn á dákú, wọn ò ní rí bí wọlé tá máa fi ṣe nǹkan tá ní ṣe. Bí táyà wọn náà ṣe jò nìyẹn o. Ìgbésẹ̀ bàbá máa ń tàn nǹkan lásọ̀rọ̀ yìí ni, àbí kí ni bàbá ń wò? A tún wá ṣe ẹ sọ pé kò sí wàhálà sẹ́ pé kíní yẹn on the 29 yẹn wọ́n máa gbé fún bàbá Tinubu. La wá gbọ́ wípé wọ́n tún ní olórí wọn, ìyẹn olórí tí wọn tó fẹ́ kó wọn wọlé, àwọn tí ẹ̀yà kejì ní mo ní kí n má fi gbogbo ẹnu dárúkọ. Wọ́n bá ní wọ́n mú ní ìlú ọba lọ́hùn, wọ́n ló jẹni tán, wọ́n lámàdí ara rẹ̀ fẹsẹ̀ sí. Iṣẹ́ ló débẹ̀ yẹn ni, àbá fọwọ́ fà, àbáwọn kan lọ sànkan, àbí mímọ̀ ṣe Ọlọ́run.
Ó ṣe Yèyé Oge.
Ó rí pé jọ́ta fẹ́ dìbò tí wọ́n ní kò ní síbò, wọ́n á dèkúrú tí mo ní Sanwó-Olú lọ́lọ́run ó gbé bẹ́ẹ̀.
Ní ti gómìnà.
Ẹni tí gọ́vnà, mo ní bẹ́ẹ̀ nígbà dìbò pírẹ́sidẹ́ǹtì tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ní òun ní ó bọ́ bẹ́ẹ̀. Mo wá ní ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá ń bọ̀ látọ̀nà bòmíì tí wọ́n fẹ́ wá dèkúrú, tí wọ́n bá ti fẹ́ dé ọ̀rẹ́, kí táyà ọkọ̀ wọn ṣáájò.
Bẹ́ẹ̀ni. Táyà wọn
Àfẹ́ kán lásẹ̀ǹtì o, mo là fẹ́ kí nǹkan kó ṣe wọ́n o. Ńgbà wọn èsè táyà kìíní tán, ṣe táyà kejì tán, ṣe kẹta tán, ṣe kẹrin tán, á ti dìbò tán. Kán sábà máa bọ̀, mo ní kán sá ti bá a pé kí Sanwó-Olú wọlé, ó sì rí bẹ́ẹ̀. Ẹ wá nígbà ọ̀gá wọn tó délùú òyìnbó, wọ́n bá mú wọn lọ́jọ́ ẹni wọ́n ń wá pé sádùá ni àbá tọ́ nǹkan sẹ́nu àbí kí ní ń ṣẹlẹ̀?
Kò yé wa.
Ntọ́jú orí bẹ́ẹ̀ kì í ṣàdúà ẹnìkan ni. Kí ni ẹni mo wí?
Pé kò ń ṣàdúrà ẹnìkan.
Àgbìmọ̀ṣe àdúrà nù. Tẹnìkan ní máa dá yàtọ̀. Àdúrà gbogbo èèyàn ní máa dá gbà. Ìkìlọ̀ nìyún ń jẹ́.
Fún wọn.
Kí ni mo wí?
Ìkìlọ̀.
Lèyún ń jẹ́. Sórí ewé ìbẹ́pẹ tóbi takọ tí wọ́n bá já kalẹ̀ lẹ̀, tí wọ́n bá wá ní kéèyàn wá wò, èèyàn ò lè dá yàtọ̀ mọ́ o.
Tó bá já obí, wọ́n á já kọ.
Tí wọ́n bá já obí ewé ìbẹ́pẹ, kí wọ́n wá já akọ ewé ìbẹ́pẹ, kí wọ́n já lẹ́yìn, kí wọ́n wá kó kalẹ̀ lẹ̀.
Bẹ́pẹ.
Ẹlòmíì tó bá wá dẹ̀ wá ní pé ewé obí dà, ewé akọ dà, n ò lè dá yàtọ̀ mọ́ o. Akọ ò sì ní so èso, obí ní so èso, ṣùgbọ́n wọ́n jọra wọn. Ọlọ́run wọ́n jà jọ ẹni wọ́n ń wá láburú o. Kí ni o ní mo wí?
Kọ́lọ́run má jọ ajẹni tó ń wá láburú.
Bẹ́ẹ̀ ni, ewé kan tó wà, wọ́n ń pè léwé ìmumu.
Ewé ìmumu.
Ìmumu ẹyọ kan náà ni, wọ́n á já méjì. Òun làwọn àgbà tó bá fẹ́ ṣe báyìí, ó ń tọ̀ òun, ń débi tí wọ́n ń lọ báyìí, wọ́n ní òun ní, àló ní wọ́n fi máa sọ pé wọ́n jọra wọn bí ìmumu. Kí ni mo wí?
Wọ́n ní wọ́n jọra wọn bí ìmumu.
Ẹ lè dá ewé ìmumu yàtọ̀.
Yàtọ̀.
Wọ́n máa ń jọra wọn ni. Ọlọ́run lẹ́lẹ́kejì, má jọ àjọ ẹni wọ́n ń wá.
Àmín.
Sórí yìí tó ṣẹlẹ̀ yìí, ìkìlọ̀ ni fáwọn yòókù. Tọmọdé bá ń dá kelúkelú, kí ni o ní mo wí?
Ọmọdé bá ń dá kelúkelú.
Ẹ fi ilẹ̀ jẹ́ kó máa dá.
Kọ́ fílẹ̀ kan jó máa dá.
Bọ́ sàgbà ní dá kelúkelú.
Bó ṣàgbà ní dá kelú.
Ẹ fi ilẹ̀ jẹ́ kó máa dá.
Fílẹ̀ jó máa dá.
Ńgbà tó bá forí bẹ́, tó fọrùn bẹ́, yọ mọ̀ páyé ń bẹ, èèyàn ń bẹ.
Bàbá, kí ló ń jẹ́ kelúkelú?
Téèyàn bá ń sọ pé kò sírú òun, kò sírú òun, òun ló ń tó nǹkan yìí tó ń yájú ságbàlagbà, òun ló jẹ́ kelúkelú.
Kelúkelú.
Bàbá wa Haruna Ìṣọ̀lá, kọ́lọ́hun kó fọ̀run kẹ́, orin ló síwájú ọ̀tẹ̀. Ló ní tọmọdé bá ń dá kelúkelú, ẹ fi ilẹ̀ jẹ́ ó dá. Bágbà ní ń dá kelúkelú, ẹ fi ilẹ̀ jẹ́ ó dá. Jẹ́ n tún sọ lónìí, mo tún fi gbogbo ẹnu lahùn. Ìbúra ìbò ni wọ́n sọ pé ṣé yóò wáyé àbí ò ní wáyé, ǹjẹ́ yóò ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe. Mo wá tó ànọ́ọ̀sì ẹ̀ lónìí pé yóò ṣeé ṣe.
Pé àmà 29 yẹn ó ṣúọ̀.
Pẹ̀lú ògo tọlọ́run.
Kò dẹ̀ ní sí ìjà, kò ní
Pẹ̀lú ògo tọlọ́run, ọlá ànábì, ọlá kàábà lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀tẹ̀ sì wà o, kí Tinubu, àwọn tó ní ó tún kó tira, ọ̀tẹ̀ sì wà o, ọ̀tẹ̀ èkú ò ńlẹ̀ o, ọ̀tẹ̀ sì wà o, ọ̀tẹ̀ èkú ò ńlẹ̀ o. Sólógun láàní ọmọ dìtẹ̀ ni. Sáwọn ẹgbẹ́ láàní ọmọ wọn, àwọn èèyàn ń dìtẹ̀ o, mò ń rọ́tẹ̀ o, mò ń rọ́tẹ̀ o. Ṣùgbọ́n mo tún sọ̀rọ̀ kan, mo ní bàbá wa Ahmed ọmọ Tinubu, mo ní a tún sọ ọ́ lórúkọ, àbí kí ni mo tún wí?
Bẹ́ẹ̀ni.
Àná la ṣe tàjúdù mọ́júmọ́ èní, ṣùgbọ́n Ọlọ́run wọlá bàbá wa, bàbá ní fàgbà, Ọlọ́run wọlá bàbá wa Ahmadu, Mofọlọ́nṣọ́ Ṣéwù Wàlí Àgbà nílọrin tí wọ́n ń jẹ́ orúkọ náà, Mofọlọ́nṣọ́. Mo fún bàbá wa Tinubu náà, mo fi kún un pé Mofọlọ́nṣọ́ lórúkọ wọn máa jẹ́ títí ìgbà wọn búra fún wọn. Tí wọ́n bá tún búra fún wọn tán, mo tún fún Ọlọ́run sọ lórúkọ wọn náà tó jẹ́, á tó máa fi kún un fún wọn. Ọlọ́run ò tá wá fún sọ, kọ́lọ́n dákun bá wa sọ o.
Allahumma.
Ọlọ́run ní sọ ẹ̀dá o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní tá a bá pè ní òòṣà Èkó, kí ní òòṣà? Ṣe bí wọ́n ń wó òòṣà kúrò ń bẹ́ẹ̀? Tá a bá pè lómi Èkó, kí lómi Èkó? Tá a bá pè ní kíní, kò sí bínú èèyàn ó ṣe dùn tí wọn ò ní so kọ èèyàn. Ṣùgbọ́n tèmi sọ fọ́lọ́run, Ọlọ́run wọlá bàbá tí ń jẹ́ bẹ́ẹ̀ tó ń bójú kọ. Ọlọ́run, mo fún Ọlọ́run sọ. Ọlọ́run wọlá bàbá, wọlá gbogbo ara tá a fi gbolẹ̀ fún bàbá náà, wọlá àdúrà tí bàbá ṣe fún wọn. Ọlọ́run jẹ́ Ahmed, bàbá wa Ahmed ọmọ Tinubu, wọlá Ahmed àkọ́kọ́, mo fọlọ́run sọ làwọn náà látẹ̀ní lọ.
Èmi lọ.
Ọlọ́run dákun bá wa sọ láàrin àwọn ọ̀tá o. Ọlọ́run dákun bá wa sọ Tinubu láàrin àwọn ọ̀tá o, torí wọ́n ń gbógun pé kọ́ mọ̀ ṣeé ṣe. Ṣùgbọ́n èmi sọ fọ́lọ́run, tó bá tó wá ṣeé ṣe tán, Yèyé Oge á tó wá sọ̀rọ̀ lórí ètò yìí ní àṣẹ tọ́lọ́.
Jẹ́. Bẹ́ẹ̀ni.
Wọ́n láìsùn àdúrà tá a ṣe mọ́júmọ́ yìí, wọ́n lápá àjọ ṣé ni bẹ́ẹ̀ ní òsùn, wọ́n láì fara gbolẹ̀ tẹ́ fi gbolẹ̀ fọlọ́run, wọ́n láta pè fọlọ́run lóru yẹn mọ́júmọ́, wọ́n lá okọ̀ Ọlọ́run tá a pè, wọ́n lá bá ṣe ń tàwáàfù rìn kiriki, wọ́n lá gbogbo bá ṣe bẹ́ẹ̀ pé Aláwù ìlàwù wa ìdù jàbárù kẹrìmù dáìmù.
Ìdú.
Ẹ̀yin náà ṣe gbàgbé, ẹ gbàgbé tá a sọ lóru.
Mi gbàgbé.
Aláwù ìlàwù wa ìdù jàbárù kẹrìmù dáìmù.
Ìlà òwà
Ọlọ́run ó kọ́, Ọlọ́run sì yẹ ẹnu yín púpọ̀. Ọlọ́run jọ wá yẹkùn yín. Ọlọ́run wọlá ànábì, Ọlọ́run wọlá kábà lọ́dọ̀ Ọlọ́run. Ó kọ́, Ọlọ́run ṣe yẹ ẹnu yín lóru èní. Ọlọ́run jọ yẹkùn yín o, yọ wọnú ayé yín o, yọ wáyé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlọ́run wọlá kábà lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Bàbá wa Mọ̀fọ́lọ́run sọ, ó kọ bàbá wa Ahmed tàkọ́kọ́, Mọ̀fọ́lọ́run sọ ṣéwú àgbà nífà àgbà. Ọlọ́run o, àfi fi orúkọ náà sọ bàbá wa lénìí. Ẹ máa ṣíà rẹ̀. Bàbá wa Ahmed Mọ̀fọ́lọ́run sọ Ahmed Mọ̀fọ́lọ́run sọ Tinubu, Ahmed Mọ̀fọ́lọ́run sọ Tinubu.
Mad. Fọlọ́runṣọ́ Tinubu. Tinubu. Mọ̀fọ́lọ́runṣọ́ Tinubu.
Ọlọ́run o dákun, Mọ̀fọ́lọ́run sọ lórúkọ rẹ̀. Mọ̀fọ́lọ́run sọ lórúkọ rẹ̀. Mo fàdúrà dúró tì ọ́ púpọ̀. Wọ́n láìfẹ́ tí mo ní sọ́lọ̀, wọ́n láìhà tí mo ní sọ́lọ̀, wọ́n lá pé mo fẹ́ kí Yorùbá ó jẹ́ nǹkan pàtàkì, kí wọ́n rí iṣẹ́ Ọlọ́run. Dákun, mo fọ́lọ́run sọ lórúkọ rẹ̀. Wọ́n ló ní wọ́n lá bàbá àkọ́kọ́, wọ́n lá tí bàbá wọn rí tí wọ́n fi sọ lórúkọ yẹn, tẹ́mi bàbá náà sì gùn láyé. 142 ni bàbá Ṣéhù Fọlọ́runṣọ́ lò láyé ní fàgbà. Ọlọ́run wọlá ọ̀tẹ̀ tí wọ́n bá bàbá náà dì láyé, wọlá ogun tí wọ́n ṣẹ́, wọlá ìdùnnú tí bàbá rí. Ìwọ Ọlọ́run Ahmed Tinubu Mọ̀fọ́lọ́run sọ, Ọlọ́run dákun jẹ́ kó ní orí lò, dákun jẹ́ mi tiẹ̀ ní ogun bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Wá wọlá bá ṣe bẹ́ẹ̀ lọ́n fún, jẹ́kẹ́ mi tiwa ní ogun bẹ́ẹ̀.
Àmín.
Kò tún sí tí wọn ò ní wí báyìí o. Wọ́n lè ló ti fi mọ́tò gbowó wá ní, wọ́n lè ló ti fi tírélà gbowó wá ní. Ìfẹ́ Nàìjíríà làwa ní, ìfẹ́ Nàìjíríà làwa ní. Ọdún dé o, ọdún dé o, àásọ̀pọ̀ ọdún, àásọ̀pọ̀ ọdún. Ọlọ́run tó bá jẹ́ pé àpèbí mọ́nú àgbà àwẹ̀ yìí tí a bẹ̀rù rí Ọlọ́run, Ọlọ́run kan tí ó dá Ọlọ́run ṣe fáwa náà. Ọlọ́run nǹkan ìdùnnú Ọlọ́run ṣe fáwa náà, ṣe fún Nàìjíríà.
Àmín.
Ọlọ́run mo wá tó sọ àsọkalẹ̀ tá a bá lọ kírun níjọ́ Jímọ̀ tó ó dáa o, ṣùgbọ́n a bẹ̀ lọ́n fáwọn ọlọ́lá ọlọ́lá, a bẹ̀ lọ́n fáwọn tó lóko tó lóko. Ọlọ́run kọ́lọ́n jẹ́ mi wọ́n gún o, kọ́lọ́n jẹ́ mi wọ́n gún o.
Àmín.
Tá a bá lọ kírun ní Friday lẹ́yìn ẹ̀ tó bá jẹ́ pé òun ló bọ́ sí, a máa bẹ̀ lọ́n fáwọn ọlọ́lá, a máa bẹ̀ lọ́n fáwọn tó lóko ní Nàìjíríà yìí. Ìwọ Ọlọ́run kọ́lọ́n jẹ́ mi wọ́n gún o, kọ́lọ́n jẹ́ mi wọ́n gún o.
Àmín.
Má jẹ́ gudugbẹ̀ aburú, má jẹ́ ó já o.
Àmín.
Dákun má jẹ́ ó já o. Rọ̀rọ̀ àgbò má jẹ́ ó já o.
Rọ̀rọ̀ àgbò mọ́jọ já tó ọbẹ̀ Èkó, Ọlọ́run bá fi láyà balẹ̀.
Àmín.
Rìlíwánù Ọlọ́run jó sọdún ayọ̀. Ọlọ́run mọ́jọ sọdún ìbànújẹ́.
Àmín.
A ti sọ fún wọn jó ní pé kí wọ́n má wá o. Kí wọ́n má wá o.
Tí wọ́n máa wá.
Kí wọ́n má gbé wá o. Níṣẹ́ náà kí wọ́n já búra Yorùbá lónìí o. Kí wọ́n gbé kalẹ̀ o. Tí mo sọ lé nínú ìkìlọ̀.
Kìlọ̀ pé kó má lọ wá.
Kí wọ́n má ṣaláì gbé kalẹ̀. Tòní kí ni mo wí?
Ẹni kó má lọ wá ṣùgbọ́n Yorùbá ló ní.
Yorùbá kí wọ́n má wá ṣaláì gbé kalẹ̀ o.
Má.
Kí wọ́n má ṣaláì gbé kalẹ̀ o. Sẹ́mi náà sọ fún wọn jò ní pé tí wọn ò bá tètè wá nǹkan ṣe tè ṣe, tá a bá ṣèǹjì aṣọ, Allahu Akbar, àṣàṣì ń bẹ o. Ọlọ́run, Ọlọ́run láwàá bẹ̀. Wọ́n ó gbé fún Ahmed ọmọ Tinubu.
Àmín.
Mo fọlọ́run sọ. Ọlọ́run, mo fọlọ́run sọ ló kọ rẹ̀. Ọlọ́run dákun, àfọlọ́run sọ. Ìwọ ńkọ́ yèyé oge?
Èmi náà mo fọ́lọ́run ṣọ́ lèmi náà.
Ẹ̀yin náà ti di mo fọlọ́run sọ.
Èmi náà ti di mo fọ́lọ́run ṣọ́.
Ọlọ́run ṣàánú wa pẹ̀lú yèyé oge.
Gbogbo wa kọ́ ló máa.
Ó kọ pírẹsidẹ́ǹtì ló fẹ́ máa jẹ́ Ahmed mo fọlọ́run sọ.
Èmi náà ní kémi náà bá ààrẹ náà jókòó ni.
Mo fọlọ́run sọ.
Èmi náà fọ́lọ́run ṣọ́ èmi náà.
Ọlọ́run, èmi náà mo fọlọ́run sọ lèmi náà o. Ọlọ́run, gbogbo ojú tí wò wá náà, mo fọlọ́run sọ o. Ojú tó lé náà bí àwẹ̀ mú un dé, mo fọlọ́run sọ o.
Lọ́jọ́ ni.
Ọlọ́run báwẹ̀ ṣe gbá mú náà, mo fọlọ́run sọ kọ́lọ́run jó rí nǹkan sínú. Mo fọlọ́run sọ bí a ṣe ń jẹ wá Nàìjíríà, àfọlọ́run sọ o.
Ah, àfọlọ́nṣọ́ náà ni.
Ọlọ́run ṣàánú wa o, mo fi ìyà jẹ wá o.
Bẹ́ẹ̀ ni.
Bismillahirrahmanirrahim. Ọlọ́run, ọjọ́ tí wọ́n ó dìbò abẹ́ ọ, ojú rí bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Hmm.
Àwọn tí wọ́n láwọn ó kú Nàìjíríà, tá a bá dìbò a gbọ́ pé wọ́n kú ò mọ́.
Ah.
Ọmọ àlè lẹ́lòmíì. Òǹdìgò ni ọmọ àlè, ọmọ àlè pọ̀ láyé.
Hmm.
Kí ni mo wí?
Lọ́mọ àlè pọ̀ láyé.
Ọmọ àlè yẹn pọ̀ láyé. Ẹni tí bá ń bú ẹni ó jù lọ, ọmọ àlè yẹn ni. Kò ní ìdí kéèyàn ọmọ bú ẹni tọ́lọ́run gbé ipò fún. Ẹlòmíì sì lè wọ́n ọ̀bá dìbò, tí wọ́n bẹ́ẹ̀ dìbò yìí, wọn ó kọ́ wọn sì kúrò Nàìjíríà náà mọ́.
Hmm.
Látijọ́ náà, àwọn àfáà tí wọ́n sọ wọn ò kú o, àwọn wòlíì tí wọ́n sọ wọn ò kú o. Àwọn míì sẹ̀ tó wá ń bẹ̀bẹ̀ pé àwọn ṣe mistake. Mistake kí ni ẹ ṣe? Ọlọ́run pè wọ́n. Kí lọ́lọ́run fi pè wọ́n? Kí ni wọ́n fi ń pe Ọlọ́run gan táwọn mọ̀? Káwọn wá bí àwa ti ṣàdúrà wọn, kí wọ́n wo bí wọ́n ṣe ń bẹ Ọlọ́run. Ààyè yóò gé, ṣebí tó sojú rẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n fò ké bẹ́ẹ̀, kí wọ́n bẹ Ọlọ́run bá ṣe ń bẹ òní wò.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run o, Ọlọ́run yìí sọ bá àbòsí. Ọlọ́run dákun ṣàánú wọ Ọlọ́run.
Àmín.
Àṣàánú wọ Ọlọ́run.
Àmín.
Gbáànú Nàìjíríà.
Àmín.
Ìjọ náà Ọlọ́run jó rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, jẹ́ wọ́n gbé ilé lọ́wọ́.
Àmín. Allahumma àmín. Allahumma àmín.
Jáwa náà ò rí dáadáa ń bẹ̀. Òjò òdùnnú Ọlọ́run jó rọ̀ fún wa.
Àmín.
Mọ́jọ òròjò bànújẹ́ fún wa Ọlọ́run.
Allahumma àmín.
Nàìjíríà Ọlọ́run mọ́jọ ó bàjẹ́ o. Jẹ́ ó rí bẹ́ẹ̀ o, jẹ́ ó rí bẹ́ẹ̀ o, jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ìyá jalujalu, jalujaluka, haunaka, ìlékà, wa ìyáka, lọ́stọ̀ inú. Sanwó-Olú Ọlọ́run fi láyà balẹ̀, Ọlọ́run fi láyà balẹ̀.
Àmín.
Ọba Èkó Ọlọ́run fi láyà balẹ̀, Ọlọ́run fi láyà balẹ̀.
Àmín. Àmín.
Tinubu Ọlọ́run bá wa fi láyà balẹ̀, Ọlọ́run bá wa fi láyà balẹ̀. Ìwọ Ọlọ́run gbákejì rẹ̀ Ọlọ́run bá wa fi láyà balẹ̀, Ọlọ́run bá wa fi láyà balẹ̀. Buhari náà Ọlọ́run bá wa fi láyà balẹ̀. Ọlọ́run jó gbé kalẹ̀ jẹ́jẹ́. Tó bá sì padà gbé kalẹ̀, Ọlọ́run jó dóko wọn dáadáa.
Àmín.
Ọlọ́run má jẹ́ màálù rẹ̀ ó kú.
Àmín. Àmín.
Ọlọ́run má jẹ́ màálù rẹ̀ ó kú. Jó ní wàrà kó máa rí wàrà mú dáadáa. Ọlọ́run dákun jó rí bẹ́ẹ̀, jó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Ìwọ Ọlọ́run àbẹ̀ ọ́ àbínú ẹnìkan o, àfọ̀tẹ́wí o.
Àmín. Bẹ́ẹ̀ ni.
Àwọn baálẹ̀ baálẹ̀ Ọlọ́run fi wọ́n láyà balẹ̀.
Àmín.
Àwọn ìmáàmù Èkó Ọlọ́run fi wọ́n láyà balẹ̀. Àwọn àfáà ilé ń kó mọ́ Ọlọ́run fi wọ́n láyà balẹ̀.
Àmín.
Wọ́n rò wá àlùbáríkà gbà o.
Àmín.
Ọlọ́run jẹ́ wọ́n rí gbà. Àwa tá a sì jókòó, tá à ń retí tọ́lọ́, Ọlọ́run ṣàánú àwa náà, ṣàánú àwa náà.
Allahumma àmín.
Àwọn yèyé oge, Ọlọ́run ṣàánú àwọn náà.
Allahumma. Bẹ́ẹ̀ ni. Àmín.
Wọ́n ní ká fi owó, ní ká fi yọ jáká. Ọlọ́run ṣàánú wa o.
Bẹ́ẹ̀ ni. Àmín.
Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run má tú wa láṣìírí o.
Àmín.
Owó tá a fi yọ jáká, Ọlọ́run ṣàánú wa o.
Àmín. Àmín.
Kálukú ní bẹ lọ́run tó fẹ́, àwa ń bẹ lọ́àánú rẹ o.
Bẹ́ẹ̀ ni.
Ìdùnnú rẹ, Ọlọ́run ṣe é fún wa. A mọ̀ gbọ́ Ọlọ́run kọjá o.
Àmín.
Wọ Ọlọ́run má jẹ́ wọ́n wá wù wá lọ síbítù.
Àmín.
Ọdún tó ń bọ̀ já sojú ẹ̀mí wa.
Àmín.
Ìwọ Ọlọ́run já dọdún tó ń bọ̀.
Àmín.
Ká di dínú owó, ká ti dínú ọlá, ká ti dùnnú dùnnú. Ọlọ́run fi wá láyà balẹ̀. Ẹni tí ń wá Amẹ́ríkà, Ọlọ́run fún. Ẹni tí ń wá Mọ́kà, Ọlọ́run fún. Ẹni tó fẹ́ kọ́lé, Ọlọ́run fún. Ẹni tó fẹ́ rọkọ̀, Ọlọ́run fún. Àgbéga nínú àgbéga, Ọlọ́run jọ sọ̀kalẹ̀ sáyé wa, jọ sọ̀kalẹ̀ sáyé wa. Abàjádà, àwàsà, àdáyà, kálámọ́nà, sáàfàlà, kárasátà, sàǹgásà, sàǹgásà, iná mọ́ amúrù ìsàhàràdà sáyà àyàkó làlàó kún fàyà kún. Ọlọ́run tó bá jẹ́ pé wọ́n ni kún fàyà kún nù rẹ̀, Ọlọ́run, ọjọ́ tí wọ́n búra fún Ahmed, mo fọlọ́run sọ, ó diwájú rẹ̀ lénìí. Ọlọ́run dákun jọ̀ọ́ bọ́ sí, Ọlọ́run dákun jọ̀ọ́ bọ́ sí, Ọlọ́run dákun jọ̀ọ́ bọ́ sí. Jẹ́ kí ọmọ Nàìjíríà tó wà lókèèrè, jẹ́ kó gbúrò Nàìjíríà ti rere. Ọlọ́run má jẹ́ gbúrò Nàìjíríà pẹ̀lú ẹkún, má jẹ́ gbúrò ẹ pẹ̀lú ìbànújẹ́. Kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Táyọ̀ ọkọ̀ la fi bẹ̀rẹ̀. Ìwọ Ọlọ́run o, tí wọ́n débì kan tí wọ́n ní wọ́n jọ ẹni wọ́n ń wá o. Ìwọ àìṣépè o, àìṣépè o, àdúrà sì là ń ṣe o. Wàlá ọlá wàlá kùwàtà ìlà bìláyà lílẹ̀ àṣẹ. Dìjọ́ mẹ́jọ.
Ó dijọ́ mẹ́jọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ará ilé, orí ètò Àṣírí Ayé náà ni àṣẹ wà níbi tí bàbá ti ṣe kíni. Ẹni gbogbo ètò ẹ bá tẹ̀ ní kí n máa mú kí n máa mélòó la fẹ́ mú ta fẹ́ ẹ wo kọ́lọ́run kó ṣàánú wa, mélòó la fẹ́ mú bẹ̀. Gbókò bẹ̀ ni pé wọ́n ní wọ́n máa lọ wá o. Kán dẹ̀ gbé kinní lẹ̀, kíni kán gbé lẹ̀, wọ́n gbé ipò lẹ̀ tó bá ti tó àsìkò àti ìgbà tó yẹ kó gbé lẹ̀. Èyí là ní rí jùmọ̀ lórí ètò léni ìyẹn sórí ibi yẹn. Ẹ jẹ́ ká wá mú ìtawà máa ń sọ ní gbogbo ọjọ́ fún yín wípé ẹbẹ́ náà ni a ti gbàwẹ̀ àti gbà á ìtí Ọlọ́run tó ní ká máa ṣe ìyẹn àwa múmìnà àti múmìnà òdodo àti ṣe bí ọ̀rọ̀ èèyàn tí ó kàn pa fún wa láti ṣe. Ṣùgbọ́n eléyìí ò wá sọ wípé ká má wo ìrìn àjò ayé wa, tá bá rí nǹkan tó ń ru wá nínú tó gbé sí pé àwọn tó bá ń gbé nǹkan sọ́kàn, wọ́n tó bá rí inú àlá àbí ìrìn àjò ẹ kò lọ bó ṣe ń lọ, wọ́n tó fẹ́ láyà àbí gbogbo nǹkan tó ṣáà tiẹ̀ dé bá ẹ ṣáà tí ò tiẹ̀ mọ̀nà àbáyọ. Èyí mo ṣe ní kó pe bàbá àlùbáríkà Awẹ́bídànù tó wà ní Ìgbódú tó bá ti ń bọ̀ níbikíbi. Ìwọ mọ́tò tó ń lọ sí Ìkòròdú, bọ́lẹ̀ ní Ìkòròdú Garage. Tó bá dé Ìkòròdú garage, ìwọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbódú junction, kó béèrè bàbá àlùbáríkà Awẹ́bídànù. Wọ́n á mú ẹ débẹ̀ tàbí kó pe 08023829492, 08023829492. Gbogbo ẹ̀yin ará ilé tí ẹ̀ ń wò wá, ojú yín ò ní rí bí o, Nàìjíríà ò sì ní bàjẹ́. Ó dàbọ̀, ó dìjọ́ mẹ́jọ, ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.